Bàbá àlàyé o.
Ají bàbá. Àmúmọ́ máa ń rí fídíò ẹ̀ dáadáa. Ọlọ́run.
Mo sọ yẹn láti fọ́ ọmọ tẹ̀sán yẹn.
Wọ́n lè yọ sùn.
Mo sùn.
Máa ń ṣe.
I cook my meal by myself, as you can hear what King Wasiu Ayinde Marshal said, as he was gisting with some friends and well-wishers who visited him for his mom's Fidaus prayer. Hello everyone, you're so much welcome. Obviously, a lot went down during Mama's demise and the burial and the 8 days. And of course, a lot has been captioned, a lot have been talked about, and the videos just keeps popping up about what's up. One thing Alhaji has is Alhaji has never been a pretentious person. He has always been a very blunt person. And for people who are related or who have spouses or fathers or friends who are very blunt, that's just one thing. It might be a plus, and sometimes it could be a minus, because a lot of times they are very misinterpreted. And sometimes their way of communication is what might think, oh, is somehow to them, that's what it is. So, nǹkan tí Alhaji sọ yìí, like I said, well wishers coming around, gisting, and him being receptive and all that. So, kò ń ṣe pé gbogbo èèyàn ní dignity. Àwọn èèyàn kan wà tó jẹ́ pé bóyá wọ́n ń ṣe socialites, wọ́n ń ṣe celebrities, wọ́n ń ṣe kínní. Èèyàn gidi dẹ̀ làwọn náà, ẹ kàn lè má mọ nǹkan tó worth ní àfàwọn tó bá súnmọ́ wọn. Bálájí dẹ̀ ṣe ń welcome àwọn dignitaries náà, bó ṣe ń capture ẹ̀ náà lọ capture àwọn èèyàn pàtàkì náà tí ò ṣe pé bóyá ìlú mọ̀ọ́ká. So Alhaji gives everybody that room, and Alhaji has done a lot of ṣé Alhaji bá jókòó tó bá ka gbogbo àwọn families náà ti kọrin fún, ṣé wọ́n lè rí capture tán ṣá? Ṣé wọ́n lè rí capture tán in about 40 something years tí bàbá ti ń ṣe music? Ah, ọjọ́ náà ò kéré o, ọjọ́ náà ò kéré nú ayé rárá. Àwọn èèyàn tí wọ́n pọ̀ jàǹtìrẹrẹ. Now people have been raising eyebrow to be like, ah, how can Alhaji be the one cooking by himself? If you're a follower of Alhaji, you'll have seen a lot of videos where he's in his kitchen. In fact, when he's in his kitchen, Alhaji focuses on his food preparation, like maybe the way he's preparing for shows. And when you see a man who is not afraid or ashamed to show forth himself in the kitchen, that means the man knows about cooking. Some men don't know. Àti omi kaná nìkan ló ń bọ́ yẹn ń gbómi kaná. Wọn ò lè tẹ̀bà to save their lives. But some men, ìwọ ìyàwó gan tó bá múra dáadáa, o ò lè beat wọn lóúnjẹ sísè. So as busy as Alhaji is, he's a creative. And for creative people, when they are doing their thing, they still have some other things that they to calm them down. So if Alhaji is not singing, is not busy with his musical stuff, cooking, bàbá ṣá máa jẹun. For him to say it here pé èmi ni mo ń ṣe oúnjẹ mi fúnra mi láti 4 a.m. mo ti jí, mo ti ṣe oúnjẹ mi fúnra mi. I'm not surprised, but to some people it might be a surprise to say, ah, is Alhaji not wealthy enough? Ah, ó yẹ kí bàbá láwọn cook àti chef tí wọ́n bá wọn máa dáná now. Why must he be the one to cook for himself and by himself? And he's always had a wife at every point in time. Alhaji has never been wifeless. Tó bá ti ń fojú kan bó lọ́wọ́ báyìí, ẹ jẹ́rìí Alhaji wa. Ìmíì tí ó ti wọ gbórí wọlé ti gbórí wọlé big time, a máa pariwo pariwo, máa dákẹ́ náà ni. So people were saying, ah, for Alhaji to reveal this, is Alhaji revealing too much about his personal stuff and things that people can use to enter the wife? Pé, ah, does that mean he doesn't trust his wife to prepare food for him? Why does he have a wife in the house when he has to be preparing and he's saying it openly? So many comments. That means the wife in the house is not preparing food for him. So what is she doing? Or what kind of affection do they have? If a man loves you, despite the fact that he loves to cook, it is still your duty. Ìwọ ló máa sè é, especially for a man who is as busy as K1. But ṣé wọn kí bàbá wa yìí, ah, tó bá ní kéèyàn lágídí díẹ̀, bàbá wa yìí lágídí, n tó bá ti fẹ́ ni. And it's not peculiar to him alone. No. If you look at àwọn bàbá wa tó kù náà, our grandfathers were, they are men that they are very stern. Nǹkan tó bá fẹ́ ló fẹ́, èèyàn dẹ̀ máa ń gbà fún wọn ni. But for a man of this caliber pé, ah, Alhaji, Ṣé àìrówó ṣe ni, àbí àìróbìnrin ìyàwó yín bá yín ṣe ni, àbí ẹ ní cook kan tẹ́ tí ẹ trust, bó tiẹ̀ jọ́kùnrin tẹ́ fẹ́ gba cook obìnrin tó máa bá yín máa dáná? He has the resource, we all know that, and he has an active kitchen section, so he has hands, but he likes preparing his food by himself. They can be beside him in some of the videos, just around, bàbá máa dáná wọn fún ara wọn. And those are the secrets. You see, when somebody who is looking good, who is looking healthy, when you look at their daily activities, they are very active. They don't sit in one place. Because you see that sitting in one place, òun gan ló ń dá àrùn sí àwọn èèyàn lára at when they are in middle age, going to old age. But somebody who cooks, who does this, who is hands-on, let me put it like that, it makes them not prone to diseases. It makes them active. But a lot of people are on the opposite side. Ah, at this stage kan, ìyàwó ló máa gbélé wá. Wọ́n bá fẹ́ bọ́ boxers gan, wọ́n fẹ́ lè ní kíyàwó àwọn bá wọn bọ́ boxers. They can't do anything by themselves. So everybody looking at Alhaji now in his 60s, about 70 lọ́ọ̀kan, he's looking like a 30-something year old man, whether we like it or not. He looks good for his age. He looks good. He looks trim. He looks healthy for his age. And that's a huge plus on him. Remember, he had a surgery some years ago, I think about 7 years ago, which he shared when it was done and everything. So bàbá mọ̀ pé mo ti ṣiṣẹ́, ṣiṣẹ́, ṣiṣẹ́. I've worked really hard, nationally and internationally, musical wise and whatever, whatever. He now needs his life to enjoy. Owó ti wà ńlẹ̀. If bàbá doesn't work again today, pẹ̀lú investment tí bàbá ti ní, pẹ̀lú àwọn business concerns tó ti ní right and left, he cannot beg for bread. He can't beg for bread. And he's a very good businessman. One of the things tó máa affect àwọn ọkùnrin, especially tó bá wà successful, ni pé wọ́n máa wà distracted from their trade or from their craft. But despite Alhaji's personal issues, ìyàwó lẹ́ni, ìyàwó lẹ́ni, ìyàwó lẹ́ni, ìyàwó lọ́la, the Alhaji doesn't let that affect his career. Bàbá máa ń ṣiṣẹ́ bí ọmọ tó ní gbèsè tó fẹ́ san tó máa render owó ni. He takes it so seriously. So, well, we don't want to ascribe anything here. Even if Alhaji marries whoever and Alhaji doesn't let the person cook, kí ni kóbìnrin yẹn ṣe? Ṣókó ṣe rẹ̀ léṣe ni? Obìnrin kan náà ṣe rẹ̀ léṣe now. Ah, daddy, ẹ fẹ́ dáná, okay. Kí lẹ need? Òun rè, òun rè, òun rè. Àbí kí ló fẹ́ ṣe? Because I cannot ascribe this to Ropo. No. No, no, no. We can't ascribe it. We know the kind of person, except we want to do àbòsí. We know the kind of person Alhaji is. He's a stern person. He's a disciplinarian. What he wants is what he wants. So for his wife not to be the one to say, ah, mi ò dáná fúnra mi and everything, because he's not lying. Alhaji doesn't, he's not somebody that lies. He will say it. If you don't like it, you don't like it. That's your business. But people are saying, ah, bóyá ó tún fi ń shade ìyàwó lé ni. Well, I don't think he's using it to shade her. Because ṣé ọlọ́kùnrin tó bá ti jẹ́ institution fúnra rẹ̀, like I'm always saying, tó ti dàgbà, tó ti marry dáadáa, àbí marry rí, tó ti bímọ, especially tó tún wá lówó lọ́wọ́. You are not coming there to think that you are the next thing after sliced bread, but you want to change his life around. No, except he wants to change. So there are some things you don't fight it, or you just let it be. And maybe when he decides to say, okay, ìyàwó mi wá máa dáná fún mi ńsìn, it's okay. Because àwọn ọkùnrin máa ń jẹ́ kéèyàn jẹ̀bi ni. Àwa lọ understanding yẹn débẹ̀ yẹn pé it is not everything you will fault the woman. Some men are a handful to handle. And I know Alhaji is a handful. Alhaji is a handful to handle. So ẹ má drag ìyàwó pé ẹ Emmanuella ni ò dáná, ni ò ṣe kinní kan. Lọ́dọ̀ àwọn kan sọ pé bóyá kò gbé lọ́dọ̀ Alhaji. Alhaji ò kì í jẹ́ kí àwọn ìyàwó àwọn gbélé àwọn. Nǹkan táwọn èèyàn ti mọ̀ from years nìyẹn. Most of them, wọ́n máa lọ gbélé síbòmíì ni, but wọ́n ní bí tó bá fẹ́ wálé, ẹ̀hẹ́n, fún nǹkan tá a mọ̀, tá a gbọ́ dáadáa, tí ò ń sọ̀rọ̀ sìn, ẹ̀hẹ́n. So whatever the case may be, it is what he wants. And Alhaji right now, Alhaji is after self-love. Ẹ jẹ́ ká obìnrin ká máa kọ́gbọ́n. Alhaji is doing what he wants now. Ẹni tí ò bá wá dùn mọ́ nú àwọn ìyàwó wọn sìn, kó lọ sùn.
State Alhaji wà ń sìn. Obìnrin tó bá dẹ̀ fẹ́ dó tàlájì báyìí, ní tó bá ti ya fẹ́ yẹn ló máa ra bá fẹ́. Ẹni tí ò bá ní sùúrù. Àbí kí lẹ̀yin rò? Ẹ bá drop comment sí comment section. Sùúrù ló gbà o, àwọn obìnrin. In fact, it's not easy. It's not easy. Kọ́lọ́run jẹ́ kí a jèrè bọ̀ nílé ọkọ. Kọ́lọ́run má dẹ̀ jẹ́ kí being nílé ọkọ kó gbẹ̀mí obìnrin míì. Rẹ́ lómi àti ronú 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 ẹ, ṣé kò like mi ni? Ṣé kò trust mi ni? Ṣé kò ṣe kinní kan ni? Ṣáà má para ẹ. Torí tó bá lọ páì, ẹni tó máa wọlé ti wà ń gẹ̀rẹ́gẹ̀ lẹ́nu ọ̀nà yóò wọlé. Ẹ bá drop comment sí comment section. Ire o.